Lórí Aláṣeyọrí náà la wà, Aláṣeyọrí TV. Ẹ wá mọ kinní kan, bá a ṣe ń ṣàṣeyọrí, tá à ń láṣeyọrí, tá à ń tẹ̀síwájú nínú àṣeyọrí, àṣeyọrí ò máa kan gbogbo wa. Tóbi Aláṣeyọrí lèmi, ìwọ ńkọ́? Mo mú kinní kan wá fún yín nínú àlàyé àti ní tẹ́ ẹ bá wò, má fẹ́ mọ èrò tiyín náà ní comment section. Ẹ farabalẹ̀ máa wò ó nsó o lórí Aláṣeyọrí TV, ATV, Aláṣeyọrí TV. Á ṣàṣeyọrí. Aláṣeyọrí Tóbi ló kọ́ mi. Gbéra ńlẹ̀.
It's calling out the name. You can't just get inside like that.
Ó ti lọ, wọ́n ti bá a ṣe.
They're all Nigerian citizens, by the way, because they're handing over their Nigerian passport as well, because they're checking their passport. The officer's checking their passport at the minute.
We are not going.
Yeah. They've got to check their passport.
Yoruba nation. Hallelujah. The last card.
Nigerian citizen.
Thank you. God bless you. God bless Yoruba nation. God bless Yoruba nation. God bless Yoruba nation.
What is taking place basically, are handing over a letter of partition of the Yoruba people out of Nigeria. They basically they wanted separation. They wanted to break away from Nigeria and handing over a letter to the Prime Minister of England. It means basically what it means, the Yoruba nation that would break away from Nigeria, whether by through war or peace. That's what.
Àdìsá ọmọ aládìkún, ọmọ eré adé o, adé ní yẹyẹ lẹyẹ lẹyẹ lẹyẹ, bàbá rẹ̀ bára jò àní ní mẹyẹ lè bọ̀ wá sílẹ̀ ọmọ aláwùsá. Adé ní yẹyẹ lẹyẹ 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 ní ọlá adé ẹmu. Àdìsá ọmọ aláwùsá, adé ní yẹyẹ gbajúmọ̀ àwọn ní bàbá rẹ̀ ṣe rẹ̀ pé ní akẹ́ lọ́jẹ̀ ọmọ ládé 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 aláàfin ọ̀ládé tani ọmọ pàdé aládìkún ni wọ́n gbàgbá láàfin orí adé ni mí tí mo tẹ̀kúta tí mo rò sinrin mo tẹ gbòǹgbò ọ̀nà mo tó ń sùn lálàdé.
Ẹ ṣeun, ìyá mi.
Ọmọ odò mẹ́ta mẹ́ta tí ń bẹ lálàdé àdínkù, ọ̀kẹ́ ń ṣe wá ní kábọ̀ kábọ̀, ọ̀kẹ́ ń ṣe wá ní mọ́ rọra mọ́ ọ̀rọ̀, ọ̀kẹ́ nígbà tó ọmọ ni àní kí lọ wá ròde àdínkù. Eré adé ni mi tí mo pa kán ńlá tí mo mú kán tọrẹ mọ kòrè ọ̀yà mi ṣe bẹ̀ falẹ̀. Adé ní yẹ̀yí tí wọ́n torí yàn lọ́gbìngbìn gbìngbìn ṣe tẹ́ gbìngbìn òun gbìngbìn ṣe tẹ́ gbìngbìn wọn ọ̀pọ̀n. Eré adé ọ̀pá gbogbo wọn búburú kánókun alọ́pàá mi yóò bọ̀ ọmọọba ètè gidi.
Ẹ ṣeun.
Ọmọ yí gbigbi yí gbigbi, ọmọ abògùn yí gbigbi lájà. Èmi lọ máa pé èkúté elétẹ̀rí ọ̀káwùn sánú yí gbigbi ló gbé mọ́. Ọmọ ládé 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 aláàfin ọ̀ládé tani ọmọ pàdé aládìkún ni wọ́n gbà fọláàfin. Eré adé máa ládé òde adé nílàwé ọmọ akin òrojò ọ̀wọ̀ ẹ̀sà létí mo rójò mọ̀wẹ́ fónífódà. Gbadéjókòó ni mí tí mo rẹ̀ kú lọ ń bọ́lá ńlé.
Ẹ ṣeun.
Gbadéjókòó ni mí tí mo rẹ̀ kú lọ sí ẹ gbadé sí ẹni mí tí mo gbadé rú bí ọ̀sẹ̀ ẹ̀sà òlé ara láwẹ̀.
Ẹ ṣeun.
Èmi aṣọ́bìnrin sọ̀jẹ̀ ọjà àṣàbọ̀ tí ń sunkún ẹ̀kú. Mo ní orí tí ọ̀dá mi lọ́kùnrin ò ṣeun, orí tí ọ̀dá mi lọ́kùnrin ò ṣèyàn ọjà àṣàbọ̀ borí bá dá mi lọ́kùnrin máa fẹ́ kú borí. Ọmọ aláwùsá máa sọwọ́ bẹ́ẹ̀ lábẹ́ ọ̀gá méje kàbí. Olúró ń bí koro bí odóògùn ọ̀jẹ̀ gbogbo arágbó kìkì oògùn.
Ẹ ṣeun.
Adéníyẹ yìí gbajúmọ̀ àwọn ni bàbá rẹ̀ ṣe rẹ̀ pé ẹni akẹ́ lọ́jẹ̀. Adéníyẹ yẹn ní akẹ́ bí eré ẹni àgbààgbà mọ̀lẹ́ torí ẹ̀kọ́ mọ́sálásí. Adéníyẹ yìí dá ní mọ̀lẹ́ òṣè. Eégún bẹ́ńlẹ̀ ọmọ adé ẹmọ, ògún bẹ́lẹ́kẹ̀ ọmọ sọ̀kẹ̀, ifá ń bẹ yàrá ọmọ aláùsá. Adéníyẹ rí ẹni abáfa ohun ẹ̀ ló lè máa wó. Eré adé ni mí tí mo tẹ̀kúta tí mo ró sinrin mo tẹ gbòǹgbò ọ̀nà mọ́sọ́mísù lálàdé àwẹ̀.
Ẹ ṣeun, ìyá mi.
Ìtàlẹ́ ara àdínkù aládìkún gbajúmọ̀ àwọn ni bàbá mi ń ṣe. Àbí wọn ò bí mi lọ́nà ẹ̀bẹ̀ wọn ni bàbá mi ló gbérí ìtàgé sẹ́lọ̀sọ wọn polóbì lájà sí àbá mi gbórí afárá wọn polóyin tẹ́tẹ́ àbá mi olóyin ò ní tọ̀pọ̀. Àgùdà dúdú tẹ́rí òní ràn wọ́n tó ṣe lọ́wọ́ dálágbé lóhùn wọláláró ń ké sí okú òfin tó mi ṣe tòótọ́ mú òfin tòjò. Níní ọlá díẹ̀ mọ́ Àjàó bàbá Sílífà, bàbá mi ò ṣe légbè lẹ́yìn rẹ̀. Àbí wọn ò bí mi lọ́nà ẹ̀bẹ̀ wọn ni. Bàbá mi lọ́kọ́ lékè àrà. Sọlọ́sọ wọn kọjú ẹ̀ sọ́jà ńlá, bàbá mi kọ́ bó pé wọ́n kọjú ẹ̀ sábẹ́nu gbòòrò, bàbá mi lẹ́ni tí ò pé mọ́mọ́yà. Ẹni ó pé ní ọ̀yálé àdòbí ń bí dúdú yìí bù lábàjá. Àbàjá bàbá mi pèrè bí ojúmọ́ ti mọ́. Bàbá mi mú kú ọmọ ẹ̀yẹ ọ̀run gbọ̀ngbọ̀n lójú àwọn ọmọ ojú kèékù àǹsẹ̀lẹ̀ ọmọ akin òrójọ ọ̀wọ̀.
Ẹ ṣeun, ìyá mi.
Ìsàlẹ̀ ara àdìpọ̀ aládìkú tí wọ́n torí yàn lọ́gbìngbìn. Bàbá mi dúró gẹ́gẹ́ bí ògún ilé, ẹ̀bùkí dúró gẹ́gẹ́ bí ògún òde, gbọ́lá bàbá fásọmọ, òrógẹ́ lóye bàbá àgbàdà, dúdú bí ewé àjọ ọkọ̀ yédè, ẹ̀bùkí eléètù bí gbọ́lá bàbá díẹ̀ mú.
Ẹ ṣeun, ìyá mi.
Ọmọ orí adé ọ̀hún jáfira, àwa làbí ìsọ̀jẹ̀ máa bọ̀ jẹ́jẹ́ bàbá wa làgbà ọ̀jẹ̀.
Àbápọ̀ ń bàtà. Ẹ ṣeun, ìyá mi.
Làbí ìsọ̀jẹ̀ máa bọ̀ jẹ́jẹ́ bàbá wa làgbà ọ̀jẹ̀ nínú eléégún. Àwa ẹ̀sà bí ọ̀jẹ̀ mọ̀ sí nínú eléégún. Nínú eléégún. Àwa ẹ̀sà bí ọ̀jẹ̀ mọ̀ sí nínú eléégún.
Ẹ ṣeun, ìyá mi, ẹ pẹ́ fún wa.
Àdìsá ọmọ aládìkún.
Mo mọ̀ pé ẹ̀yin náà ti wo, ẹ ti wo fídíò yẹn débi tí ẹ wò dé dé parí, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá wò ó, kí ni tẹ́yìn rí ń bẹ̀? Ẹ lọ sí comment section, ẹ dẹ̀ subscribe kẹ́ ẹ tún lè rí tuntun àtàwọn trending issues míì tuntun tuntun tó tún ń jẹ jáde. Àlá aláṣeyọrí gbogbo wa, Tóbi Aláṣeyọrí lèmi o, ìwọ ńkọ́? Gbéra ńlẹ̀.